Ọ̀rọ̀ jí olókun ọ̀la. Èmi olókun ọ̀rọ̀ tó pọ̀. Èmi ọmọ bàbá olówó. Ọmọ bàbá olówó. Èmi lọmọ bàbá olówó. Ẹ̀yà àgọ́ lọ́nà. Bẹ́ẹ̀ rí mi ẹ ṣe sàdánkátà. Mẹ́pẹ́. Mo sùn pẹ́ lọ́la mo bọ̀rọ̀ jí olókun ọ̀la. Mo bọ̀rọ̀ jí o. Èmi ọmọ bàbá olówó. Ṣé mi lóní rẹ̀ ẹ̀dá gbọ́ mi o. Ìjí mo jí o, ilẹ̀kùn ọ̀rọ̀ mo bá ṣí.
Now, mo ti rí mọ́tò Jídé ń bí. Ìwọ máa lọ síbi tí mo rán ẹ, o gbọ́? Tó bá finish pẹ̀lú wọn, máa gbé mọ́tò wá bá mi nílé Jídé. Ìwọ máa wulẹ̀ náà ń bọ̀ wá bímọ o. Èmi á máa tẹ̀lé Jídé lọ. So kó pàdé mi nílé Jídé ṣùgbọ́n. All right.
Olúwọlé ọmọ kọ́.
Jẹ́ńdọ̀ dáadáa ni.
Báwo? O ló ṣe ah èmi ti ń lọ nígbà tí mi ti rí ẹ.
Ọlọ́run ló ní kí n rí mọ́tò ẹ̀ nídìí ro o. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé ó ṣe wà nínú ọ́fíìsì.
Ok now, báwo ni mọ́tò ẹ̀dá?
Ẹ mo ti fi rán dráìvà mi níṣẹ́, but mo ní tó bá kúrò ńbẹ̀ kó pàdé mi nílé ọ̀dọ̀ ẹ̀.
Ẹ kò sí problem, ẹ ká lọ.
Ah, wife mi mà ló ń pè mí yìí.
Ah, yeah.
Hello my dear. How are you? Hey, wọ́n máa ròyìn wẹ́dà lóyún yẹn lọ́wọ́ yìí o. Ṣé òtútù yẹn ò kọjá àfaradà ṣábàá yìí? Ah, má bínú. And of course, Ọlọ́run ṣe Jídé náà wà lẹ́gbẹ̀ẹ́ mi bí. Òun lèmi àti ẹ̀ náà ń sọ pé bóyá àjọ ń bọ̀ wá ni. But ó mọ̀ pé business ó yìí rí bákan bákan. But very soon a máa tó wá, màá bá ẹ. Ah, ó máa ń drive lọ́wọ́, kò ní lè bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ yìí o.
Má worry, my wife. Tá a bá ti délé, a máa tún ẹ pè padà. Ṣòtúgbọ́ ọmọ mi kọ́ bẹ̀.
Aha, ó ti gbóhùn Jídé, ó ní kí n máa bóhùn kí ẹ o, ó ní kó máa tọ́jú ọmọ mi o.
Wo business tutù díẹ̀ o, ó ti yẹ ẹ̀yẹn ló fà á, ó yẹ ká ti gbórí wọlé.
Ṣé ọmọ mi ṣá wà dáadáa ṣá? Ọlọ́run á tọ́jú gbogbo wa. Ó ṣe, tá bá délé àpè ẹ̀, ṣòdìgbọ́. Ok, ó dàbọ̀. Ó ní kí n máa kí ẹ.
All right. Ẹ kú ilé o.
Ah, sweetheart.
Madam, okay.
Ṣàlàáfíà ni. Báwo? Ṣóde dùn.
Báwo ni o?
Ẹ ra sà.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ sà.
Ṣábáyín dáadáa.
Ah, Olúwa ṣeun.
Ọmọ nǹkan ṣó ń tọ́jú ẹ dáadáa?
Gbogbo wọn wà. Ah, Ọlọ́run tọ́jú gbogbo wa.
Mo ti rọ́wọ́ tọ́jú lára ẹ.
Ẹ ṣé sà.
Ọlọ́run á tọ́jú gbogbo wa.
Àmín sà. Ṣẹ̀dẹ̀ ń gbúròó ìyá yìí.
Ah, Ọlọ́run gbúrò ẹ o. Àti pé a ṣe sọ̀rọ̀ tán láìpẹ́ inú mọ́tò ni. Jídé ọkọ ẹ̀ gan náà bá sọ̀rọ̀.
Òótọ́ ni.
Anytime tó bá tún ti pè yín kẹ́ bá mi kí wọn.
Máa jíṣẹ́. Ó ṣe.
Ẹ má kíra yín dáadáa, wọlé ìtẹ̀sán yẹn, yẹn kọ́ ló bá ẹ̀mí sìn. Kí lẹ ṣe kalẹ̀?
Oúnjẹ ti ready, jẹ́ kí n serve ẹ.
Ọ̀rọ̀ yẹn bẹ́tẹ̀. Ẹ jẹ́ kí mi náà sáré kan change.
Ah, and that reminds me, kó tó lọ change. Ọ̀rẹ́. Màmá need àwọn documents ọwọ́ ẹ̀.
Ìgbà wo ló ti ń ròyìn?
Lórí ọ̀rọ̀ contract tí mo bá ẹ sọ wípé mo fẹ́ gbà yẹn. Yes, sórí bí mo ṣe bá ẹ sọ ni mo bá dàda ọ̀rẹ́ wa náà sọ nípa ẹ̀.
Yeah.
Mo rántí o remind me escape ẹ ni. Mo rántí, mo rántí, mo rántí, mo yeah, you told me.
Àti mo ní ìwọ náà yìí máa help mi lórí ẹ̀ financially. So mo wá sọ fún dàdá náà, dàdá náà dẹ̀ promise pé òun náà máa help. Ó ṣáà mọ̀ pé báńkà ni dàdá, so òun náà ready láti help through báǹkì wọn. Àmọ́ kò sí bí báǹkì ṣe fẹ́ yáàyàn lówó tí wọ́n ní béèrè collateral. And of course, ó dẹ̀ mọ̀ pé gbogbo properties mi, ọwọ́ ẹ̀ làwọn documents mi wà.
Bẹ́ẹ̀ni, àwọn tọ̀dọ̀ mi náà dẹ̀ wà lọ́dọ̀ tiẹ̀ náà.
Òótọ́ ni, àwọn tìyẹn náà wà lọ́wọ́ mi. So ìdí tí mo ṣe ni mo fẹ́ ní ìdẹ́ nìyẹn.
Ẹ jẹ́ kí n yẹn, kò sí problem ẹ̀, jẹ́ kí n sáré change tá a bá jẹun tán, màá kó yẹn fún ẹ.
Ẹ kò sí wàhálà ọ̀rẹ́ mi. Ó ṣe.
Bí ìtàn ìgbésí ayé àwọn méjèèjì ṣe jẹ́ nìyẹn. Àwọn méjèèjì ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n, tí wọn ò kí ń parọ́ fúnra wọn, tán dẹ̀ fi inú hanra wọn. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ló yẹ ká máa pe bàbá ẹ̀ àti Uncle Wọlé. Gbogbo document property Uncle Wọlé pátápátá ọwọ́ bàbá ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ náà ni ti bàbá ẹ̀ wà lọ́wọ́ Uncle Wọlé. Àmọ́ gẹ́lẹ́ tí Uncle Wọlé gba gbogbo document wọn lọ́wọ́ bàbá ẹ̀, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀. Wọ́n rin ìrìn àjò kan.
Yep. Wàhálà yìí. Ya Allah. Ṣé òbí náà rẹ̀?
Ah, ẹni tó bímọ àti rí nǹkan fún kámbọ̀n torí ẹni bínú. Àmọ́ ó kàn jẹ́ pé ìwọ náà múra bí obìnrin lénìí ni, ó ti pẹ́ jù o.
Irọ́.
Ṣọmọ torí traffic, ó wù mí ká tètè gbéra gan.
Ìmúra mélòó ni mo mú? Nǹkan tó mú àwọn ìyàwó wọn yìí tá a bá ti fẹ́ rìnrìn àjò pẹ̀rẹ́ báyìí. Gbogbo nǹkan tí ò necessary láyé ló máa bí ẹ. Wọ́n á máa bí wọ́n ti ń sọ eléyìí ló máa sọ̀tọ̀ wọ́n á máa fi dẹ́ dúró ṣáá. Òun ló fà á o.
Ọkọ mi, mi ò dẹ́ dúró. Uncle Wọlé, nǹkan tí mi kàn mọ̀ ni pé tí èèyàn bá fẹ́ lọ sí ìrìn àjò, kíyàn ṣẹ̀tọ́ sílé kó tó lọ.
Ah, ìyẹn necessary o. Ìyẹn ṣe pàtàkì. Tó bá jẹ́ torí ẹ̀ ló ṣe dá ẹ dúró, ó di dandan kó dá ẹ dúró.
Ṣé mo lè ti ṣe ẹ̀tọ́ ṣá?
Ẹ ti fi ẹ lè máa lọ.
Mo fẹ́ báyìí sìn, ó ti tán gbà náà, ọgbẹ́ni já lọ.
Ṣé ká máa lọ?
Bẹ́ẹ̀ni. Uncle Wọlé, safe journey. Tẹ bá ti dọ̀hún kẹ́ pè mí.
Adé.
Ẹ̀yà, sílẹ̀ báyìí ti dáre.
All right. Okay.
All right.
All right.
Okay.
Jíbọ́lá, ọjọ́ tí mo rí ọkọ mi gbẹ̀yìn nìyẹn. Ìrìn àjò tí wọ́n lọ yìí ni wọ́n ní accident tó gba ẹ̀mí àwọn méjèèjì.
Ọ̀gá ọ̀, ọ̀gá ọ̀. Ó dá mọ́ mi, kò burú. Mi ò kàn ní fẹ́ kẹ́ ronú jù torí kó má bàa dá àìsàn sí yín lára. Mọ́mí, mo wá fi ń dá yín lójú wípé gbogbo nǹkan tí dáàdì ò dúró ṣe fún yín, máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín.
Ó ṣé ọkọ mi, Ọlọ́run á jẹ́ kó dàgbà kó dógbó.
Àmín ma.
Ó ṣé.
Àmín. I like setting.
Really ló bad. Ọmọ ìbáyẹn jẹ́ àwọn ìjẹ́ o. Oh, bàbá.
Smito. Ṣàlàyé ni. Báyọ̀, iṣẹ́ tí mo rán nǹkan ṣe ti jẹ́.
Àwọn ti jẹun ti parí ẹ̀.
Ẹ̀yin Jíbọ́lá, ṣọmọ ẹ pé òun travel lọ́la ń tiẹ̀?
No peace, sir.
So Báyọ̀, gbogbo necessary things tí Báyọ̀ kò ṣe fún kò ṣe fún, ṣó ti gbọ́?
Okay.
J-boy, trust you.
Yes, boss.
Lucky boy. Ẹ ṣòrí tó bá ti dé airport gbàrà báyìí, kò gbà mí láago so that wọ́n lè wá gbé ẹ. Tá bá dẹ̀ ti wá gbé ẹ, tẹ́ bá ti parí transaction lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, tún pè mí so that màá lè sọ account tó máa sanwó yẹn sí fún ẹ.
All right, sir.
I trust you.
All right. Me too. Parí gbogbo every other thing.
No problem.
Get ready.
Yeah.
Ìwọ delay mu na wà.
Safe journey.
Yeah.
Nothing to you.
Where you're breathing through the reed. You gotta be creative when you run from the cops. The look on his face when he got caught. No, I deserve this because I'm really bad at this.
You said you'd go into bed soon, so I snuck off.
Hello, ta ló ń sọ̀rọ̀? Hey, Jíbọ́lá, pàdí mi. Èmi kò tí expect call ẹ now because ó yẹ kó ti débẹ̀. Wàá ṣeré. Ah, láíláí wọn lè check ẹ check ẹ kẹ. Chairman ti settle gbogbo wọn. Gbà bẹ́ẹ̀. Ah, wo tó ṣe wà yẹn star ni ẹ. Wọ́n mẹ̀ ṣùgbọ́n wò mọ̀ wọ́n. Ah, chairman, wọ́n lẹ́nu lílé, wọ́n lẹ́nu lóko. Títí dá abroad anywhere. Na so. Ṣé o ṣáà ń pe chairman? Oh, that's good, that's good. Kò sí wàhálà. Ọjọ́ nǹkan máa expect ẹ báyìí. Ah, okay. Ọlọ́run aṣọ ẹ̀dí láyọ̀ àtàlàáfíà. Alright, ó ṣì pàdé rè. Jíbọ́lá! Alright, alright. Ah, ọmọ gbẹ́rù wọlé tán. Bad boy.
Let me see your driver's license and maybe we can talk about something.
If you think this Illinois driver seems agitated,
Jíbọ́lá, ìwọ gan lẹ́yìn kan máa pè ní alùbáríkà. Bẹ́ẹ̀ni, ọmọ alálùbáríkà ni ẹ. Sórí ọjà tó gbé lọ, alùbáríkà wọ̀. Ṣọ́ra àwọn tó gbé lọ fún gan, wọ́n appreciate ẹ. Ṣé bó ṣe ń gbọ́jà fún ọ báyìí, kí ìwọ tó kú lọ́hùn, owó ti dọ́dọ̀ mi bì. Definitely, ọmọ alájẹ ni ẹ. Ọmọ tó dùn bá ṣòwò ni ẹ, ọmọ tó ṣe ránṣẹ́ ni ẹ. So for that, gbà lọ káṣí owó ẹ.
Ah, Chairman, ₦4 million lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni, iye tó tọ́ sí ẹ nìyẹn.
Ah, ẹ ṣé gan, sir.
Má ṣe à, ó deserve ẹ. Ẹ meanwhile, máa gbáradì fún another trip, ó ti gbọ́?
No problem, sir.
So yẹn guys, ẹ ṣe fàájì, ṣe ti gbọ́. Ẹ jẹ́ kí mi wọlé.
Thank you very much, sir. Ẹ ṣé gan, sir. And guys, ₦4 million.
Yeah.
Just like that.
O máa kó yẹ lẹ́nu. Iṣẹ́ oògùn ẹ̀ ló ń jẹ́ yín.
So,
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ayé tẹ̀ ṣe rí, máa gbé yín jẹ.
Okay now.
Máa bá yín jẹ.
Ẹ táìmù ẹ lélẹ̀.
Let's go there.
Jẹ́ àlọ́.
Bad boy.
Eya.
Ṣe mí lóníre ẹ̀dá gbọ́ mi o. Ìjí mo jí o, ilẹ̀kùn ọ̀rọ̀ mo bá ṣí. Orí tó ń gbé ní má dẹ̀yìn lẹ́yìn mi o. Èmi lẹ́ni táráyé ń fẹ́. Ìyẹn èmi, èmi lọ́mọ bàbá olówó. Ọmọ bàbá olówó. Bẹ́ẹ̀ rí mi ẹ ṣe sàdánkà. Kò sẹ́ni tó lè dá mi. Mo sùn pẹ́ lọ́la, mo bọ̀rọ̀ jí olókun ọ̀la.
Hello, babe. Sure, okay. I'm sorry, I'm sorry. Mo busy díẹ̀ ní látàárọ̀. Ṣo ṣáà wà okay? Ṣé ò ń jẹun dáadáa? Ṣé baby, I miss you too. And I will make sure I return your call before the days runs out.
Love you more than you do. All right. All right, talk to you later. Bye.
Lover boy.
Ah, Bayo. Alpha.
Ta ló ń bá sọ̀rọ̀?
Wọnú nìyẹn.
Wọ́n ló ń bá sọ̀rọ̀.
Yeah.
Èmi náà rí bẹ́ẹ̀. But ṣé kìí ṣe pé o ti ń fall in love pẹ̀lú ọmọ yẹn?
Mo ti ń fall in love. Àbí mo ti love ẹ?
O ti love ẹ?
Of course. Mo ti love ọmọ yẹn gan.
Èmi náà rí bẹ́ẹ̀. Because mo rí the way tí ọmọ yẹn ṣe máa ń fi phone police ẹ̀ káàkiri láti ìgbà tó ti dé láti America. But you know, the good thing about it is it's good to love. But ṣé o rò pé ẹ kò wà careful? Àwọn ìfẹ́ òkèèrè, àwọn ìfẹ́ America sí Nàìjíríà. You know as e dey go.
Bayo, I trust ọmọ yẹn.
Trust her.
Yeah, I trust her.
Good for you. Hmm? Good for you. You know, kò sẹ́ni tó sọ pé kó má fall in love. Love is a beautiful thing.
Sure.
So,
Àwọn kìíní yẹn mo ti parí.
Okay.
Òun ni sà. Ọ̀gá. Ọ̀gá.
Oh. Níkẹ́,
Ṣé kò sí sà?
ìgbà wo ló wọlé?
Mo ṣe àwọn lẹ́sìn náà ni. Mo ti pè yín bí ẹ̀ẹ̀mejì tẹ́ ẹ̀ dáhùn. Mo ní kí n gbé fáìlì yẹn wá fún yín ni.
Oh, gbélé, gbélé, gbélé. Lẹ́tà àti bíi tí mo ní kò prepare nǹkan.
Mo ti type ẹ̀.
Okay. Kó tó send ẹ̀, jẹ́ kí n go through ẹ̀.
Okay, sir. But ọ̀gá, ẹ ṣọ́ pé kò sí nǹkan kan sir.
Actually, nǹkan kan ló ń bother mind mi, but máa get over it. Tètè lọ ṣe nǹkan tí mo rán ẹ.
Okay, sir.
Yeah.
Jíbọ́lá. Jíbọ́lá. Kí ló tó ṣe ń fojú ro? Inú ẹ̀ ò dùn láti rí mi ni. Jíbọ́lá, látòdì di oṣù karùn-ún tó ti fi mí sílẹ̀ sí Amẹ́ríkà, ó tún rí mi wo bó ṣe ń ṣe náà. Kí ló ṣe ẹ́?
You can't understand.
I can't understand what? Ah, ṣé nǹkan tó ń ṣe dáa ni? Mo dé láti odindi Amẹ́ríkà tí mo ti wá bá ẹ. Nǹkan tó fẹ́ fi san fún mi lélẹ̀. Is that fair? What is wrong with you now?
I will explain to you. Okay? But wọnú, why tó ṣe jẹ́ pé hotel ló dé sí? Ṣe bó sọ fún mi gbọ́dọ̀ cousin ẹ ló máa dé sí? Àbí o rò pé bígbà tó yẹ pé èèyàn ṣe owó ló fò ní? Nígbà tó yẹ pé ibi tó máa dé sí wà ńbẹ̀.
Anyway, mo intend láti waste owó. Cousin mi wà ní Port Harcourt nígbà tí mi bá kúrò l'Amẹ́ríkà. Wọ́n rò pé àwọn máa dé lálẹ́ ọjọ́ tèmi náà máa dé ni. But wọ́n sọ pé nǹkan kan dá wọn dúró. But wọ́n máa dé láàárọ̀ ọ̀la, tó bá ṣe ń dé, mo máa move lọ sọ́dọ̀ wọn.
Okay. Okay, no problem.
Kí ló ṣe ẹ́, Jíbọ́lá? Kí ló ṣe ẹsẹ̀? How can't you talk to me?
Ẹ káàsán ma.
Ọkọ mi, ṣàlàáfíà ni?
Fine, thank you, ma.
Pẹ̀lẹ́,
Yes, ma.
ṣé dáadáa ló dé?
A dúpẹ́, ma.
Ṣé ọkọ mi? Dìde, dìde, dìde ńlẹ̀, dìde.
Thank you, ma.
Mommy, Wọnúọlá nìyẹn. Wọnúọlá, this is my mom.
Ọkọ mi, báwo ni?
Nice meeting you, ma.
Same here.
Yeah.
Ṣàlàáfíà ni?
Yes, ma.
Pẹ̀lẹ́, jókòó, jókòó, jókòó.
Thank you, ma.
Ah, inú mi dùn láti rí ẹ torí pé ọmọ mi ti ròyìn lọ́pọ̀lọpọ̀ fún mi.
Inú mi náà dùn láti rí yín, ma.
Pẹ̀lẹ́, ẹ àwọn aráàlú òyìnbó ńkọ́?
Àlàáfíà náà wà, ma.
Ẹ ṣé òtútù ò dẹ̀ pọ̀jù ṣá?
I shall manage ẹ̀.
Èmi náà rí bẹ́ẹ̀ tó dáwọ̀ ẹ̀ tutù.
Thank you, ma.
Ẹ daddy àti mummy ńkọ́?
Wọ́n wà, ma.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes, ma. Mommy, ẹ jọ̀ọ́ ẹ bá mi manage gift yìí.
Ah, eléyìí pọ̀.
Yes, ma.
Kó rí ọkọ mi.
Oúnjẹ ọmọ ni.
Ó mà pọ̀.
Ẹ máa jẹ́ lájẹpẹ́ ni.
Àmì o.
Yeah.
Àbúrò rí nǹkan tíyàwó ẹ rà fún mi.
Aṣọ atẹ́gùn ni mọ́mí kẹ́kọ̀ọ́ máa fi gbatẹ́gùn lé.
Wọnú.
Kí ni?
Ó fún ní gan-an. Ṣé gbogbo nǹkan tó sọ pé ó ra wá fún mọ́mì lélẹ̀?
Ẹ náà mo mọ̀ pé wọ́n máa kàn máa fi wọnú lé as casuals and.
Ó mú mi rántí ìgbà tí mo wà sísí náà nígbà máa wọ gbogbo ẹ̀ pọ̀.
Ẹ̀ẹ́.
Ṣé màá lè máa manage? Máa manage. Ah, eléyìí fine.
Ah ah.
Eléyìí fine. Ìwọ náà ó fine.
Ẹ jẹun. Mọ́mì.
Ẹ́
Ṣé ẹ̀yin náà máa wọ gbélé?
Why? But ṣe báwọn àgbàlagbà máa ń wọ bàtà yìí.
àbí kílódé tí mi lè wọ̀?
Irọ́. Eléyìí ti ga jù fún mọ́mì. Mi fẹ́ kí mọ́mì máa wọrú àwọn bàtà báyìí. Yeah. Ṣé reason tèmi ò ṣe fẹ́ kí mọ́mì máa wọrú àwọn bàtà báyìí ni pé mi ò fẹ́ kí ọkùnrin kankan kó máa disturb mọ́mì.
Wàá gbà mí lọ́wọ́ ọmọ ìkẹ́ ẹ. Jọ, tí àwọn ọkùnrin bá wá ń disturb mi, kí ni títí ẹ?
Mọ́mì, daddy ti san gbogbo dowry yín. So ọkùnrin kankan kò lẹ́tọ̀ọ́ láti disturb yín, láti máa trespass lórí yín or anything.
Are you serious?
Yeah.
Mo ti gbọ́ sá.
Wọ́n ẹ̀ má dá lóhùn jọ oyin ni.
Bá ń kẹ́rù mi padà.
Mi fẹ́ kọ́ ọ̀ náà wọ̀.
Báńkó báńkó báńkó. Ẹ kí ni wà ní jíjẹ, kí ni mímu báyìí?
Anything tẹ́ bá ti fún mi ni ma.
Ọ̀dà, ó dé tán sìn. Ó ṣé ọkọ mi, mo dúpẹ́.
Yes, ma.
Mo ń bọ̀. Ó ṣé.
Are you serious?
Wọnú, ṣé kọ́ lọ ṣe oúnjẹ wá fún ẹ ni?
Ṣé kí n tẹ̀lé wọn?
Ah, ó dẹ̀ ń bí mi. Come on, stand up.
I didn't know now.
94.
Excuse me, sir. Hello, baby.
Ẹ Jíbọ́lá, báwo ni?
Yeah, báwo ṣe wà okay?
Kí ló máa ń ṣẹlẹ̀ báyìí?
Ah, I'll be on my way very soon. Chairman gonna máa drop me sí airport.
Oh God. Ṣé mi ò wá ní rẹ kó tó lọ ni?
Máa rí ẹ, máa sọ fún chairman pé kán gbé mi yà nílé tí màá ti ń bọ̀. So, máa check ẹ.
Okay, make sure pé ó rí mi kó tó lọ o.
All right.
All right, I'm waiting.
Take care. Ẹ má bínú sá.
Ta ló ń bá sọ̀rọ̀?
Fiancé mi ló pè mí.
Fẹ́ǹsì.
Bẹ́ẹ̀ni sá.
Ah. Tí bá gbọ́ ẹ dáadáa, ó ti kúrò ní boyfriend and girlfriend àbí? Ìyàwó tó fẹ́ fẹ́ àbí?
Bẹ́ẹ̀ni sá.
Ọ̀gá ọ̀, so o tiẹ̀ ti ní àfẹ́sọ́nà, o dẹ̀ jẹ́ ká gbọ́ àbí?
Chairman, kẹlẹ̀ máa wo ọmọdé yìí, mo ní kí n máa mú ní ẹsẹsẹ ni o. A ṣe pàdé ni. In fact, Amẹ́ríkà gan-an ni mo ti pàdé ẹ̀.
Ẹ́ Amẹ́ríkà ló ti pàdé ẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Ṣé lẹ́nu ìgbà tó ń travel yìí náà ni?
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ lọ sí Amẹ́ríkà all the time, ó máa ń rí.
Ah, tí n bá ti parí transaction tán báyìí, àmọ́ ọjọ́ ń wà 24 ni. Gbogbo Texas, Brooklyn, àjọ máa ń lọ káàkiri.
Ṣé ó dẹ̀ mọ̀ pé
Ah, chairman, mi ì lè ever ṣe irú nǹkan bẹ́ẹ̀ láíláí.
ó better?
Mo
Ṣé obìnrin burú o?
Kí mo sọ fún ẹ, obìnrin burú gan. Mi ò ní kó má níyàwó, mi dẹ̀ ní kó má love, àmọ́ be careful. Ó gbọ́?
Sure, sir.
Má jẹ́ kó já sí gbogbo kinní yìí o.
Ah, at all, sir.
Ọgbà àbò dáhùn.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹnu kí la wà, káùntù la wà.
72.
Kìlómítà 72 kẹ̀. A ti wọ bí 90. Anyway, ṣebí báàgì aláwọ̀kọ́ ti kún wa bẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Ǹjẹ́ let's recount. Èmi gan ti lost count. Let's recount 70 kẹ̀, mo rántí pa ti dé bí 90.
Tá máa mú lè parọ́ fún yín.
Máa jayé orí ẹ dọ̀hún náà ni, mo ṣáà mọ̀. Ọ̀dọ̀ ẹ̀dà. Ok, sọ́dọ̀ ẹ̀ rè. Ok. Má pẹ́ o, ṣọ́ mi pé àní time rárá. Má pẹ́ rárá tó lọ́ lóòjọ́.
Mo ò ní pẹ́, sir.
Ok.
Stop it. You know, if I have my way, I don't even want you to go.
Baby, relax. Don't worry, I will stay long, okay? I promise you that.
I'm going to miss you.
Èmi náà máa miss ẹ.
Ṣáàjọ kò tọ́jú ara ẹ̀ dáadáa o.
I will. Trust me. I love you, baby.
I love you too.
Love you so much.
Love you too.
Yeah. I'll give you a call, okay? Just relax. Bye. Chama.
Ṣé ìyàwó ẹ̀ náà nìyẹn?
Bẹ́ẹ̀ni sá. Ẹ má worry, Chama, lè ṣe máa mọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, mo fẹ́ ṣe ní onírọ́ṣì ni sá.
What's the problem?
Yeah, thank you, sir.
Nǹkan ní ọkọ rẹ̀ ń bo lẹ́yìnjú rẹ̀ sí.
Ẹ ò bàbá ọkọ mi, mi ní parọ́, kò tí lójú tì o. Àmọ́ mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run nǹkan ní ọkọ mi ò ní gbé.
Nítorí torí rẹ̀ òun làwọn mọ̀lẹ́bí ṣe gbé mi dìde. Bó bá sì jẹ́ pé nǹkan mi wà ń bẹ, kó o ṣàlàyé fún mi. Èmi àti ẹ lájọ wà ní kò sẹ́lómi láàrin wa.
Ẹ wo ibi tí ẹ sọ̀rọ̀ dé, ó yé mi. Èmi ò kí ń ṣerú ìyàwó bẹ́ẹ̀ yẹn tí mo máa ba ogún ọkọ mi jẹ́. Ṣe understand? Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tí mi ní jẹ́ kẹ́ mọ̀. Káyipá àti lójútu ẹ̀ láti jọ yìí ni bàbá máa ti sanwó bank.
Sáwọn báǹkì sì ń yọ lẹ́nu ni.
Ó sì wà ń bẹ́ẹ̀.
Báǹkì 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 tó ń sọ lójoojúmọ́ tó ń tẹnu mọ́ ẹ̀ sáàbọ̀ ọdún ní bó la ṣe fẹ́ mú òótọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá, ojú ẹlẹ́dàá yín tó bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣàlàyé fún yín.
Ẹlẹ́dàá ṣẹlẹ́dàá burúkú tí mo gbé ni ọmọ tẹ̀lé ọ káàkiri. Ẹlẹ́dàá mi ọ̀ráyè gbogbo ranù báwọn kò ráyè rẹ̀, kò ráyè rẹ̀ rárá. Jíbọ́lá ńkọ́?
Ẹ mo travel.
Ń bọ́ lọ́lọ́.
Ó lọ lu òyìnbó ni.
Ìyẹn kàn mọ́ fò kiri bí ẹyẹ, sí kàn mọ̀ pé owó lòun náà ni.
Bó ṣe máa dáná ló ń bá ká.
Mo gbọ́.
Aya mi.
Mọ́mí, ẹ kúlẹ̀ ma.
Báwo ni kò ní?
Yes, ma.
Jókòó.
Yes.
Ṣàlàáfíà ni.
Ẹ káàsán, sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ́.
Ẹ bàbá, aya Jíbọ́lá lélẹ́yìí. Ẹni tó kù fún Jíbọ́lá ń bàbá nìyẹn.
Oh, Daddy, ẹ káàsán, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ lẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Lẹ́bù kan náà tiẹ̀ làwọn méjèèjì same same ni. Wọ́n kọ́ bàrà wọn pa. Wọ́n bára wọn dọ́gba. Wọ́n ikú ọ̀.
Ẹ má bíyàwó ọmọ mi o.
Ṣé ẹ ti ṣe sẹ́kọ̀pù àyàwó ìwò dáadáa sí ni pé táǹgìbì ìyàwó ni?
Kí n má kúrò, ó níwà ọmọ tó dáa ni.
Ẹ bá lọ́mọ dáadáa rí bí èso wọn dáadáa káwọn tó kú òní àwa láti mọ̀ detective làwa aláti mọ̀ lágbára lọ́wọ́ àbọ̀. Ẹ̀wẹ̀ eégún mi ẹ̀pẹ́ntà ẹ̀jẹ̀ máa mọ̀ lọ́lé ètí mo sẹ́mi náà tó látàárọ̀.
Daddy, ẹ má tí ì lọ sir.
Ẹ́.
Mo ò ní náírà kankan lọ́wọ́. Ẹ jẹ́ bá mi manage ẹ lè sir.
Owó bòlì ṣé ti Saudi ni àbí ti Ghana?
Owó Amẹ́ríkà ni bàbá.
Mọ́ìkà. Ọmọ dáadáa lọmọ yìí, ọmọ tó yẹ ẹnu ilé wa lọmọ yìí, ọmọ ìdá wọn bára wọn mu ní lẹ́bù ni ní kọ́lọ́ọ̀dì ni ọ̀dà lọmọ ọ̀dà gan.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọmọ wa ní ìyàwó wa ní kọ̀sẹ́tẹ́ lè gbà lọ́wọ́ wa.
Ẹ ṣé sà.
Ìwọ wọn gbà wọlé náà, owó tí wọ́n kọ́ lóyìí.
Báwo ṣe? Ó dàbọ̀ sà.
Ó dàbọ̀ sir.
Ó ṣe kùnà owó.
That is very funny.
Very funny.
Jíbọ́lá.
Ah, chairman, sir.
Báwo ni?
I'm alright, sir.
O kú iṣẹ́.
Yes, sir.
O kú àlọ́bọ̀. Ọlọ́run á fi ṣẹ́ yín wá.
I'm sir.
Gbà lọ káàṣì owó yìí.
Thank you. ₦1 million.
Ẹ̀yà 1 million.
Owó kí leléyìí, sir?
Owó iṣẹ́ ẹ̀ nìyẹn náà. Ó kéré ni. Ṣó kéré ni tó ń ṣe à?
No, sir.
Ẹ́ ọ̀dẹ̀ ń ṣe à, ó ṣe ń. Ṣé nǹkan kan ń gbénú ẹ ni? Tí nǹkan bá ń gbénú ẹ jẹ́ ń gbọ́ sọ̀rọ̀ káyẹ̀ fún yẹ, kí ló ṣe ẹ́?
No, sir. Kò sí nǹkan kan.
Ẹ ṣe wá ń gbọ̀n.
Mo appreciate it, sir.
Oh, better.
Thank you, sir.
Okay. Mo ti bà ẹ́ jẹ́ àbí? Ó jẹ́ kó ló kéré ni kó wá gbọ́n orin rẹ̀ lẹ́nu mi.
Owó tí chairman fún mi ti kéré jù fún trip tí mo lọ yìí. Even èyí tí mo lọ before eléyìí, ₦4 million ni wọ́n fún mi. Ọjà tí mo dẹ̀ gbé lọ, ó kéré sí èyí tí mo gbé lọ last year. Times two lélẹ́yìí jẹ́. Wọ́n wá fún mi ní ₦1 million.
₦1 million.
Yeah.
Ah, kò possible. No, má tiẹ̀ fún mi yẹn rárá. Ṣé máa ṣe máa fún ní 1 million fún trip tó lọ fún yìí?
Báyọ̀, ṣé mo máa parọ́ ni? Mi ò lè parọ́ náà. Investigate, ìwọ náà investigate.
1 million. Wait, ó ṣe chairman tẹ́lẹ̀ ni?
Èmi àti wọn ò ní ẹni kọ̀rọ̀ kankan. Mi ò ní ẹni kọ̀rọ̀ pẹ̀lú chairman.
Okay, fine. No wahala. Máa bẹ investigate.
Ó máa better.
Máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Má worry, má worry, má worry.
Hello, chairman, sir. Mo wà okay, sir. Yeah, bẹ́ẹ̀ ni mo wà okay, sir. Okay, sir. Tí n bá ti ṣe tán máa pè yín. Alright, sir. Yeah. Báyọ̀, mo fẹ́ stop láti máa bá chairman ṣiṣẹ́.
Jíbọ́lá, ṣé ó mọ nǹkan tó ń sọ lẹ́nu?
Mo mọ nǹkan tí mò ń sọ. Mo dẹ̀ mean ẹ̀.
Ìjọ́ wo ló ti ń ro gbogbo ilé tẹ́lẹ̀?
Well, mo ṣe decide ni.
Ìwọ ṣe decide. Ó dẹ̀ fi ipò máa easy without chairman.
Irú Ọlọ́run ni ó sí o. Yeah.
Tí Smith bá gbọ́n kọ́.
Tí Smith bá gbọ́. Mi rò pé big deal wà ńbẹ̀. Yeah. Tí mi ò bá ti ṣe business pẹ̀lú kankan náà client ẹ̀, mi ò rò pé mo lè ní problem pẹ̀lú ẹ̀.
Jíbọ́lá, okay, good. Owó pẹ̀lú connection tó fẹ́ fi bẹ̀rẹ̀ business nǹkan.
Ṣé gbogbo ẹ̀ fi gbogbo yẹn lẹ̀, agbára Ọlọ́run á gbé.
Okay, no wahala. I can say you are fully prepared.
Yeah.
Good luck to you.
Thank you.
Ọlọ́run ló lè mọ̀ wá wọn o, Ọlọ́run ló lè mọ̀ wá wọn. À ń lékú sí wọn, wọ́n ń léjò sí wa, Ọlọ́run ló lè mọ̀ wá. Wọn kẹ́ni màmá ní ọmọ aráyé o wéṣẹ̀ mọ̀rọ́wọ́ yín sẹ́mi wéṣẹ̀ ní bóyá ń yọ wéṣẹ̀ ẹ̀bẹ̀ kúrò ní. Tí wọ́n máa gbé tí wọ́n gbé wá yìí, tọ́tọ́ gbé wá lọ́sẹ̀, tí wọ́n máa tún gbé wá, tí wọ́n bàjẹ́ nù, wọ́n rún mọ́gi nù, wàhálà ìmọ̀ pa wọ́n mọ́lé. Yé tí ọwọ́ bá lè ba
Daddy, ẹ kálẹ́ sà.
gé títú bá
Daddy, ẹ̀yin ni mò ń kí, ẹ kálẹ́.
ojú títú bá lè gé fọ́ àbí kí náà ló gbà kókó gé mọ́ra wọn.
Daddy. Ẹ kálẹ́.
Wọ́n fi sójú ń dùn ọ́ ni sóòrì pé mò ń sin nǹkan lọ́wọ́ ni.
Ẹ má bínú sà.
Tí wọ́n lè gé fọ́ àbí sí.
Daddy, ṣé kí n máa lọ ni àbí kí n dúró?
Ètò bá ti wọ́n kó o ṣe kó o sì lè má kó ní burúkú tiẹ̀ bá mi ò jẹ. Tó bá tún gbérú eléyìí wá, ọwọ́ tẹ̀ wọ́n, ọwọ́ tẹ̀ àwọn mi ti méjà. Kí ló sọ báyìí? Kí ni? Sọ́mọ ẹ ti lọ́nu. Kí ni ṣe wèrè ara rẹ̀ tó sì rí pé mò ń sẹ́ lọ́wọ́?
Hello, Daddy.
Èmi ló ṣe ọ́ sọ̀fẹ́ gbé fóònù mi ni.
Mo ń drive lọ́wọ́, so mo wá park. Ó ṣe pé mi fẹ́ gbé call yín, ṣe mọ̀ pé ìjọba ò fààyè gbà ká máa drive ká dẹ̀ máa pick call.
Ẹ sọ wá ń lọ́nu àbọ̀ ń padà bọ̀.
Ẹ mo ń travel lálẹ́ yìí ni. Mo ní kí n yà kí n wá fún yín 100,000 tẹ́lẹ̀ kí n tó máa lọ ni.
Ẹ kí ni? Ń bọ́ lọ wà?
Ah, Daddy, bí ṣe wà, ọ̀nà airport ni mo wà, mo ń travel lálẹ́ yìí.
Airport, páàkì páàkì páàkì, jẹ́ ń gbé ọ̀kadà kí wọ́n á bọ́ bẹ́ẹ̀.
Ah, Daddy, ẹ fẹ́ gbọ́kadà?
Ah, jẹ́ ń gbọ́kadà o.
Ẹ ti ẹ bẹ̀rù àmì ẹ̀mí ara yín, ẹ rí pàgbàlagbà ní yín ni. Ṣé tẹ bá gbọ́kadà lálẹ́ yìí sí tí mọ́tò bá kọlù yín, ṣé ẹ mọ̀ pé wàhálà kan tún nìyẹn ni? Ìjọba ò dẹ̀ fààyè gbà ká máa gbọ́kadà láàárín títì, tó bá mú yín ọkàn máa fi yín jófin ni. Ẹ má try ẹ o.
Èmi kọ́, ìyá rẹ̀ ni wọ́n fi jófin, kìí ṣe èmi, èmi bò ó.
Màá bá yín sọ̀rọ̀ later, ṣe gbọ́.
Ah, ọkọ̀ sí ẹ, ọkọ̀ sí ẹ, ọkọ̀ sí wọn létí yé ọmọ ìgbowó mi rà 100,000. Yé ṣé nǹkan tí mo ń ta ẹ̀ ṣé mo lè jèrè 150,000 bẹ́ẹ̀? Ah, mọ̀mọ́ sórí ibú, mọ̀mọ́ sẹlẹ̀ yà o, ìyá mọ̀ jẹ́ ọ̀tá mi o. Yé kọ́lọ́ máa sọ lọ, kọ́lọ́ máa sọ bọ̀, ibi náà ni ó darí wá bá mi, yóò wá bá mi lọ́wọ́ bá ń gbé padà. Kò kú gbọ́dọ̀ pẹ́, nǹkan kan ò sì gbọ́dọ̀ sí mi, nǹkan kan ò gbọ́dọ̀ sí mi.
Ṣàmẹ́, Ṣàmẹ́, ìwọ ó gba ọjà lọ́wọ́ mi for the past 2 weeks. Èyí owó òkò wa, èyí ọjà mi ò dá padà. Dá mi lóhùn. Ṣàmẹ́, ó dẹ̀ mọ̀ mí o. Ṣàmẹ́, ó mọ̀ mí o. Sórí by the time tí wọ́n máa finish pẹ̀lú ẹ, kò ní fọ́nì rárá o.
Ṣé máa kò rí bẹ́ẹ̀? Àwọn people tí mo gbé ọjà fún yẹn, wọn ò tí fún mi lówó. Ṣé àmà mi lè parọ́ fún yín?
Ṣàmẹ́, kò rí báwo? Ìwọ ò lè parọ́. Dúnà, ta ló parọ́ tó ẹ nínú gbogbo wa? Ta ló parọ́ jù? Ṣé àmọ́ epo máa ń parọ́ ni? Ìwọ Ṣàmẹ́. Anyway, láì tí ẹ kò gbọ́, mo fún ẹ ní 3 days, ọjọ́ 3, kó mi fi tẹ̀mí lọ́wọ́ ọ̀ kó mú ọjà mi kó dá padà fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, Ṣàmẹ́ ọmọ mi o, Ṣàmẹ́ ọmọ mi o. Dúnà, Ṣàmẹ́, ṣebí yàn ní Jíbọ́lá, mo rán lọ sí abroad pẹ̀lú ọjà.
Kó tó dé Naija bí mo ti gba owó mi. Mo wá ṣàánú wọn, mo fún ẹ lọ́jà, mo fi help ẹ. O wá fẹ́ gbá mi, ìwọ ṣàmẹ́, o wá anybody gbá ní Nàìjíríà ẹ̀ wọ́n sí, èmi ló fẹ́ gbá.
Chairman, mi lè dúpin, mi lè gbá yín.
Jáde lọ́fíìsì mi.
Chairman,
Get out of my office, wọ́n ṣépè fún ẹ.
chairman.
Get out! Ìwọ. Okay.
How far, kí ló ṣẹlẹ̀?
Ah, mo wà o. Mo fẹ́ rí ẹ ló jẹ́ kí n ní kó wá.
Ṣé kò lè ṣá?
No, kì í ṣe nǹkan tó le. Ẹ tó ṣẹlẹ̀ ni pé àwọn guys kan wọ́n bá mi sọ̀rọ̀ deal. Deal yẹn dẹ̀ máa yọ owó gan. So mo wá rò wípé bóyá mo lè lọ bá chairman kí chairman supply mi láwọn ọjà díẹ̀. Àbí kí ló feel?
Ṣáàmà. Ṣáàmà ṣá. Ṣé ibi tó ń sìn ó dáná o, bọ̀dá padà sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́. Ó léwu fún láìfẹ́.
Ó léwu fún láì mi, kí ló mean?
Báyọ̀, ó léwu fún láìfẹ́. Ṣé orí jẹ́ tó kọ́ fún ẹ? Mo kí mi àti ṣáàmà wà ní deal now. Ṣé orí àtàwọn sọ ilé òótọ́ mi mo ní o? Àwọn púpọ̀ ti fún mi díẹ̀ ní owó yẹn. Mo rò pé kí n má lọ fún ṣáàmà lówó àbọ̀ àbówó díẹ̀. Lórí ọ̀ṣẹ́ tí mo sọ fún ẹ, ṣáàmà lówó òyìnbó fún mi. Dy ó mọ bí ṣáàmà máa ń ṣe náà tó àìdọ̀ olówó dé. Wo bíbá ẹ, èmi máa advice ẹ pé kò wá ìrànlọ́wọ́ ẹ lọ síwájú.
Hey.
Kò yẹ.
So kí n gbàgbé chairman pẹ̀lú deal yìí.
Pátápátá ṣáàmà.
Ok, kò sí wàhálà. Màá wá nǹkan ṣe. Yeah. Kò sí wàhálà, kò sí wàhálà. Wo jẹ́ n pè later, jẹ́ n pè later. Alright, ó ṣe.
Báyọ̀.
Alright. That's good.
Alpha.
Àwọn ọmọ wa pa ọ́.
Kí ló sọ pé ó ṣe? Kí ló ṣẹlẹ̀?
Jibola, there is fire on the mountain.
Yeah. Ah. Kí ló ṣẹlẹ̀?
Àwọn guys kan ló pè mí láti France. Wọ́n ní àwọn ní ìdọ̀jà. Ọjà yẹn dẹ̀ wọ́ ₦20 million. Gbogbo nǹkan tó dẹ̀ wà lọ́wọ́ mi ò ju ₦8 million lọ.
Ah.
So mo ní ₦12 million láti fi complete ẹ̀.
Báwo wá nìyẹn ṣe wá lè? Sọ fún chairman now.
Oh no, mi ì fẹ́ get chairman involved pẹ̀lú ẹ̀. Ìwọ gangan ni mo fẹ́ involve pẹ̀lú business yẹn. Yeah. Mo ní ₦12 million látọwọ́ ẹ̀. And yeah.
12 million naira.
Look, Jibola, jẹ́ kí n explain ẹ̀ fún ẹ dáadáa. Sórí deal yẹn, apart from the ₦20 million I need, I ma make more than ₦70 million lórí deal yẹn. And tí bá dẹ̀ ṣe ń gbé ọjà yẹn wọ France báyìí, tí bá ṣe ń dé, mò ń bọ̀ pẹ̀lú owó ni. So we don't have any problem.
12 million naira.
Yeah.
Oh, Báyọ̀, ó mọ àwọn nǹkan tí mo fẹ́ fowó ṣe now.
Ah, come on, Jibola. This is business now. Shouldn't doubt me. Ni. And you know I'm not a baby in this business.
Doubt. Mi ò ní cause láti doubt ẹ. Yeah. Okay. Okay, no problem. I'll see what I will do.
You're a good friend. Huh?
Yes, come in. Babe.
Hello.
Oh, sọ fún mi pé ò ń bọ̀ náà.
Hello, surprise. Báwo ni iṣẹ́?
Yeah, kò kọjá àfaradà.
Mo bẹ̀rẹ̀ snacks nígbà tí mo ń bọ̀.
Ah, ó ṣe. Bí ìgbà tí ó yẹ pé o ti mọ nǹkan tó ń ṣe mí, ebi ń pa mí burúkú burúkú bí mo ṣe wà.
Is it nice?
Yeah, it's nice.
Thank you.
Bá mi jẹ náà. Yes, come in.
Check ẹ̀ tó sir.
No. Get me pen bẹ́ẹ̀.
Alright.
Níkẹ́ ńkọ́?
Kò tí ì dé, sir.
Alright. Gbà. Àbí ìwọ náà fẹ́ jẹ snacks?
Mi ò mind, sir.
Alright. Baby, irú ojú burúkú wo ló fi ń wo ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀? Ó ṣe é ti tẹ̀lé.
Ìwọ ni. Kí tó ṣe wọn abẹ̀rẹ̀ lọ́yìn pé ṣe fẹ́ jẹ snacks, òun náà wá ń rẹ́rìn. Irú àwàdà wo nìyẹn? Jẹ́ ń jowú náà, nǹkan tí èèyàn bá ní ló ń ná ní. Àbí èwo làwàdà?
Wọnú.
Kí ni?
Ó máa ń pòwe.
Ṣé mi wàá mọ̀wé pa ni?
Ó try gan ni, ó try. Iṣu máa jẹ.
Mi ò jẹ ẹ dáhùn.
Tí má ti parí nǹkan tí mo ń jẹ tán, a máa máa lọ, máa drop ẹ. Tí má ti drop ẹ sílé, mi fẹ́ yà lọ́dọ̀ mọ́ mi. Okay?
Ká gbà f'Olú o, ká má kọ̀ fáyọ̀ mọ́. Ká má kọ̀, ká má kọ̀. Ibi orí ń gbé ní rẹ̀, ó gbà tiraka. Ó gbà tiraka. Àpàdà síbú o, Àpàdà sí burúkú. Èmi bẹ̀bẹ̀ kó má kàn wá. Kò ní kàn wá o. Orí aláyọ̀ mọ́ rẹ̀.
Ẹ kúlẹ̀ mọ́.
Káàbọ̀ ọkọ mi.
Ẹ kúlẹ̀ mọ́.
Káàbọ̀, báwo ni iṣẹ́?
Hi, ma.
Ló wá ṣe.
Ọ̀rẹ́, sórí gbogbo jewelry tí mò ń wò yìí, mi ò lè ra ju 1.5 lọ.
Kí ló dé?
Èmi náà kọ́ ọjà ni, màá ṣàjèrè. Sórí bó ṣe ń rí i, tí mo bá gbé débi tí mo ti fẹ́ tà, ìnákùná náà máa bá mi nà. Mo tiẹ̀ tún gbìyànjú pé mo ní mo máa rà ní 1.5 torí pé ó dẹ̀ jẹ́wọ́ ni.
Ọ̀rẹ́ mi, ìwọ náà mọ̀ pé ọjà tó wà nílẹ̀ yìí ó kọjá owó tó ń fún mi yẹn. Bọ́n nítorí nǹkan tó ṣẹlẹ̀ ló ní ká wá wò ó. Bá mi pa ojú ẹ̀ dé ₦2 million jọ.
2 million lórí eléyìí tó wà lẹ́yìn, ọlọ́mọ ajá rí iná kànga. 1.5 million.
Mọ́mí, ẹ ṣé gan àtàwọn.
Kí ló dé?
Kò sí nǹkan kan mọ́ mi, àkàntà mọ́ ni.
Ẹ ẹ̀ ta mọ́. Ẹ ń bínú ni.
Ìbínú kẹ́ ẹ̀, àbínú, àtàmọ́.
Ọ̀rẹ́, ẹ ẹ̀ ta mọ́. Ó dà, kò burú, a tún máa ríra.
Má bínú ọ̀rẹ́ mi.
Mi ò bínú, ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́ bá wa tilẹ̀kùn yẹn dáadáa o. Mọ́mí, mọ́mí, ẹ̀wọ̀n nǹkan tẹ fẹ́ tà ní ₦2 million. Ẹ́ ọ̀rẹ́ yín nìyẹn o.
Ọkọ mi, ṣé kò tó torí mi?
Gold tó worth ₦10 million tó wá fẹ́ rà lọ́wọ́ yín ní 1.5 million, tẹ́yìn tí wọ́n ń bẹ sí 2 million. Ẹ mọ́mí, ó máa better kí yẹra fún máa yẹn o. Ọ̀rẹ́ tó bá ti ń gbèrò láti ra nǹkan ní ọ̀rẹ́ nínú ìṣòro, ọ̀tá ẹni ni o. Àbí nítorí nǹkan tó dé bá wa lè ṣe fẹ́ ta gbogbo gold yín?
Àbí kí ni mo wá fẹ́ ṣe?
Mọ́mí, mọ́mí, ṣé tẹ bá ta gbogbo eléyìí sìn, ṣé tí wàá solve gbogbo problems ta ní ni?
Ẹ kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Fine. Mọ́mí, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé mo fẹ́ kẹ́ fọkàn sọ́dọ̀ Ọlọ́run. Àbí nǹkan kan wà tọ́lọ́run ò lè ṣe ni?
Kò sí.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fọkàn sọ́dọ̀ Ọlọ́run. Òun ló máa ṣe gbogbo nǹkan tá à ń wá fún wa.
Mo ti gbọ́ tiẹ̀. Ṣé mo dúpẹ́ ọkọ mi? Mo ṣe.
Ọ̀nà ayé ó já sí kòtò já sí kékeré. Ayé ti rí. Ènìyàn bá ti mú rìn ẹ̀pọ̀ rẹ́gí ṣe rẹ́gí. Ènìyàn bá ti rìn bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi yẹ ò fa tirẹ̀ ò kò sáré tètè. Kò yá sáré fatí. Àsìkò àsìkò kò dúró.
I don't know why. I just love you.
You just love me.
Yes.
Oh, sure.
Yeah.
Okay. Bimpe, let me ask you this. Kan tí mo ṣe wà yìí, mo yà arọ, oh, you might love me.
Baby, Ọlọ́run má jẹ́ kó yára.
Dá mi lóhùn kan tí n bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé o yìí máa love me?
Baby, Ọlọ́run má jẹ́ kó jẹ́ àárọ̀.
Just answer my question. O máa love me. Who's that? Come in. Yeah. Jibola, ibo ló tí ń bọ̀ tó jẹ́ ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Jẹ́ kí n rí ẹ.
Ó fẹ́ rí mi. Okay. Baby, 1 minute. All right, let's go. Oh. Kí ló ń ṣẹlẹ̀? Jibola, kí ló dé ìbọn?
Mo fẹ́ wá pa ẹ̀.
Kí mo ṣe?
Èmi àti ẹjọ́ ṣe business. Mo gbé owó fún ẹ kó fi ṣe business. Business wa wà successful tán. Ìwọ gba owó. Orí mi, o ò sọ anything. Èmi náà ń wò ẹ́ for the past 2 weeks. Anyway, mi ò lẹ́jọ́ bẹ̀rẹ̀. Owó mi dà?
Jibola, torí business ló fi wá ń yọ̀bọ̀ sí pàdé.
Ó rò pé ní ni mo bá ṣe. Màá fi bọ̀ fọ́ ẹ̀sìn ọ̀tún ẹ̀sìn.
Má ṣe yẹn.
Màá pa ẹ́, màá para mi, màá tún pa àlejò tó wá ẹ wá. Owó mi dà?
Wàá gbó ẹ jáde. Nísòro, nísòro Jibola. Nísòro ọmọ ìdí yẹn.
Ṣí jẹ́ kí n wò.
Owó ìwà ń bẹ̀ ẹ́.
Mo ní kó ṣí fún mi. Èló ló wà ń bẹ̀?
$200,000 ló wà ńbẹ̀.
Ó ṣùọ́.
Yeah.
Zip ẹ padà. Jẹ́ kí n wá sọ fún ẹ. Lílọ ni mo ń lọ yìí o. Má jẹ́ kí n ti rí ẹ ní sàkání mi mọ́. Tí bá rí ẹ ní sàkání mi. Yes, come in.
Alpha.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe ń lé mi? Ṣebí mo ti sọ fún ẹ pé kó má délé mi mọ́. Ṣé wọ́n rán ẹ sí mi ni? Mo ní kó fi mí sílẹ̀ lọ́rùn.
Jibola, take it easy now. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, àbí? Èmi àtijọ́ ṣe deal pẹ̀lú ₦20 million. Ó gbé ọjà lọ. Ó gbé owó dé. O ò fún èmi ní share ti tèmi. Ó ti gbàgbé mi ṣe rí owó tí mo kó fún ẹ ni. Ó ti gbàgbé àdúrà wàhálà tí mo ṣe lórí owó yẹn ni. So tí mi ò bá yọ̀bọ̀n wá bá ẹ lẹ́sìn, ò ní fún mi lówó mi.
Jibola, má sọ̀rọ̀ báyìí mọ́. You see, nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí mo lọ fún trip yẹn, mo pàdé àwọn guys kan bẹ́ẹ̀, wọ́n làwọn need ọjà. Nǹkan tí mo fẹ́ fowó ẹ̀ ṣe nìyẹn. Mo kàn pé kí n kàn sáré ṣe deal yẹn kí n dẹ̀ kó double profit wá fún ẹ pẹ̀lú owó ẹ̀.
Ọ̀dẹ̀ ló pè mí àbí? No, tell me. Ìwọ fẹ́ ṣe business pẹ̀lú owó ti tèmi láì sọ fún mi. Tó bá dé, kó wá fẹ́ mi ní double profit. Eh?
Tí wọ́n bá gbowó tó wàá máa dáná owó àbí? Ó fún ni.
Má bínú, mo mọ̀ pé mo jẹ̀bi, ó yẹ kí n sọ fún ẹ tẹ́lẹ̀. Mo rò pé ò ní gbà fún mi ni, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú.
Anyway, just go. Go. Báyọ̀, leave my house. I don't want to see you here again. Get out!
What is going on here? Kí ló ṣẹlẹ̀, Jíbọ́lá?
Nothing. Nothing, babe.
Nothing.
Jọ̀ọ́ bá mi bọ́kọ ẹ sọ̀rọ̀.
Mo ní kò sí nǹkan kan.
Fún kí ni ẹ?
Ó kàn overreact ni now.
Jíbọ́lá, what is happening here?
Okay.
Baby, kò sí nǹkan kan, okay? Báyọ̀, just go, go. Mo ti gbọ́, come on, go. Má lọ ṣe nǹkan tó ń ṣe.
Really?
Yeah. Just go.
Onílé ọlọ́nà máa tọrọ jẹ, kọ́mọ ẹlẹ́ran máa jẹ gungun. Kàláṣọ máa wá kìsà o, ìgbẹ̀yìn ọ̀rọ̀ mi ò kí lọ́lá kí lọ́la.
Egbògi olóró. Ta ló bẹ́ẹ̀ dé àbá yẹn? Níbo ló ti rìnà pàdé ẹ̀? Ta ló mú ẹ débẹ̀? Ní ìwọ. Ah, ó máa disappoint mi o. Ẹnu ń dùn ẹ̀ ní. Ṣé ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ ni?
Mummy, kò ń ṣẹ́jú èmi náà. Necessity ni.
Necessity. Ìtumọ̀ necessity.
Ṣé rántí ìgbà tí àwọn bank officials wá sí ilé wa?
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀wọ́, kí ni mo lè ṣe fún yín?
Ẹ lè má mọ̀ wá láti T&K Bank láti wá.
Oh, torí rà pé ojú tí yín ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ ni, torí ẹ̀mí ṣe mọ̀ pé bẹ̀rẹ̀ sí wa. Ẹ pẹ̀lẹ́, kí ni mo lè ṣe fún yín?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ wa pẹ̀lú báǹkì wa, wọ́n ní pé ká wá yọjú sí pé àwọn ò tí ì rí ọwọ́ yín.
Ẹ wò ó, kẹ́dẹ̀ wá máa wò ó. Mo sì ń rò pé tó bá di òpin ọ̀sẹ̀ yìí, màá wá yọjú sí wọn kí n lè ṣàlàyé fún wọn pé kò tí ì rí bí mo ṣe ń rò ó ni.
Okay ma, but wọ́n ní pé ká fún yín ní lẹ́tà yìí. Nínú ẹ̀ ní breakdown gbogbo owó tí ọkọ yín yá ní bank wa, then accumulated interest tó ti ń gorí ẹ̀ over 20 years, inú ẹ̀ ló wà.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé 1.1 million ló máa ń gun orí owó yìí every year. So owó yẹn ti accumulate sí 63.6 million. Wọ́n ní pé tí wọ́n bá rí ọwọ́ yín níparí ọdún yìí, ó ṣeé ṣe kán lè wá take over possession lè.
Ẹ wò ó, èmi náà mọ̀ pé látìgbà tí ọkọ mi ti kú ní iléeṣẹ́ yín ti ń ràn wá lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé ₦1.1 million ló máa ń gun orí owó yẹn lọ́dọọdún. Ẹ bá mi bẹ̀ wọ́n pé láìpẹ́ láì jìnnà màá wá nǹkan ṣe sí i.
I dey really appreciate yín gan. Ẹ ṣé gidi gan. Gbogbo bó bá ṣe jẹ́, a máa kàn sí yín nílé iṣẹ́ yín. Ẹ ṣé gan. Ṣé ti gbọ́?
Ẹ ṣé gan. What about that? Kí nìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Torí kí wọ́n bá má gba ilé yìí. Ilé kejì dẹ̀ la mọ̀ ibi tí document yẹn wà. Ṣé wọn pé tó bá ti gbà, bí ìgbà tó yẹ pé daddy labour in vain. Kí gbogbo yẹn má bàa dẹ̀ ṣẹlẹ̀, torí ẹ̀ mo ṣe wọ́n pé gbogbo nǹkan tó bá gbà ni màá fi fún un. Mummy, mo ti sanwó yẹn.
Ó sanwó tí bàbá ẹ jẹ báńkì.
I've paid it.
Àwọn ọmọ òsín máa lè pààyàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Then mo really appreciate courage ẹ. But then, ọkọ mi, nǹkan kan ló máa ṣe fún mi nsìn. Mo fi Ọlọ́run ọba bẹ̀. Mo fi bàbá ẹ̀ mo fi bẹ̀ ẹ́. Àti wákàtí tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kó promise mi pé o ò tún bá wọn débi egbògi olóró mọ́ láyéláyé. Àwọn tó jẹ́ kó rìn sí bèbí ẹ̀gùn, mo tún fẹ́ kó sá fún wọn. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Mo fẹ́ kó dá mi lójú pé ò ní ṣe mọ́ láyé àti láyé.
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ náà ni. Mo ò ní débẹ̀ mọ́.
O sure?
I won't do it again.
O ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́. Mommy loves you.
Wọnú.
Yes.
Ìwọ gbọ́ nǹkan, o ò sọ fún mi. Ó wá lọ sọ fún mọ́mí.
Mo gbọ́dọ̀ mọ́mì lọ torí mo mọ̀ pé àwọn nìkan náà ni mo lè bá sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Jíbọ́lá. Jíbọ́lá. Ah ah. Èmi àti ẹ àjìjọ ń gbé inú ilé látọjọ́jọ́ ẹ̀. Mo mọ̀ pé o wà into drugs. Àbá. Ah. Káṣá àti ẹ̀ dúpẹ́ pé at least ó gbé wọ̀. But mo fẹ́ kó promise mi pé o ò ní ṣiṣẹ́ burúkú yìí mọ́.
Mo ti promise mọ́mí pé mo ní ṣe mọ́. Mo dẹ̀ fi ń dá àwọn náà lójú pé I won't do it again. I promise you.
Thank you.
Wọnú.
Yes.
Kò dẹ̀ máa wo temptation ló sún mi sí iṣẹ́ cocaine.
Temptation báwo?
Yes. Kò kí n ṣe pé òun mi. Torí property daddy ni. Ilé méjì tí daddy mi kọ́, wọ́n ti fi kan yàwó ń bẹ̀. Ẹyọ kan tó dẹ́kun. Àwọn tenant wọ́n ti dọ̀bà mọ́ èmi àti mọ́mí lọ́wọ́. Tó jẹ́ pé tá bá débẹ̀, wọ́n recognize wa. Torí pé a ní proof. A ní proof pé daddy mi ló nílé.
But kí ló tẹ̀yin náà ṣe ní proof?
According to nǹkan tí mọ́mí sọ fún mi, mọ́mí jẹ́ kó yé mi pé daddy mi àti best friend wọn, wọ́n máa ń tọ́jú nǹkan sọ̀rọ̀ ara wọn. Daddy mi máa ń gbé document wọn fún àwọn náà dẹ̀ máa ń gbé document wọn fún daddy mi. But wọ́n jọ travel lọ́jọ́ kan, wọ́n ní accident. Kò dẹ̀ sí tó survive ẹ̀ náà méjèèjì. Gbogbo document property daddy mi ọwọ́ wọn ló wà. Kò sí ẹni tó lè sọ fún wa pé ibi báyìí ló wà. And látìgbà yẹn la ti ń wá document daddy. Àwọn tó jẹ́ ká rí, a rí wọn, ìyàwó wọn tí mọ́mí sọ pé àwọn bá tún béèrè lọ́wọ́ ẹ̀, ó láwọn ò rí rí. Ìgbà Amẹ́ríkà ló ń gbé.
Jíbọ́lá, ọ̀rẹ́ daddy ẹ̀ tí wọ́n máa jọ ń tọ́jú documents ọwọ́ ara wọn, kí lórúkọ ẹ̀?
Is one Mr. Wole Badmus.
Wọlé Badmus?
Yes.
Wọlé Badmus?
Wọnú. Do you know anything about him?
No, no. Mo kàn ń béèrè ni, bí Ọlọ́run lè fún wa rí. Ọlọ́run máa jẹ́ ká rí.
Àmín. Àmín.
But Jíbọ́lá, mo kò ti promise mi pé ò ní ṣiṣẹ́ burúkú yìí mọ́. Please.
I will do it again.
Please.
Ṣé o ti sọ fọ́kọ ẹ̀?
Rárá, mi ti sọ fún wọn kàn ṣe sọ pé mo ní surprise fún ẹ mà.
Ẹ ṣùwárí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wà wá kúrò sí wa lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n yìí, wà lọ kó gbogbo ẹrù ẹ wá síbi pátá. Bẹ́ẹ̀ ni, inú ilé ìlú máa wà títí o máa fi padà sí Amẹ́ríkà.
Ẹ ṣé wá, thank you ma.
Ṣé pé mi náà máa di girama? Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, ọkọ mi lọ́rùn. Óyá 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 óyá, màmá retí ẹ̀, tètè máa lọ.
Ẹ̀kọ́ múnú mi Every time ni.
Ah, màá múnú ẹ dùn, òun nìkan ṣoṣo ni mo bí. Ṣé bó ṣe wá wà yìí kó tó lọ, èmi gbá ṣe shopping tó pọ̀ fún ẹ ló ti lọ sí Amẹ́ríkà yẹn.
Thank you very much. Inú mi dùn pé mo ní ní ìyá ọkọ ma. Ẹ ṣé gan, thank you.
Èmi náà dúpẹ́ ọmọ mi. Èmi náà ti di màmá nìyẹn o, grandma. Ìdá bí a sì ti máa lọ, ti máa lọ.
Yes.
O ṣé, mo dúpẹ́.
Màá kọ́ yín ma.
Okay darling, o ṣé. Jíbọ́lá, Jíbọ́lá, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Sister, ẹ fẹ́ mọ nǹkan tí mọ́mì Jíbọ́lá sọ nígbà tí mo sọ pé mo lóyún?
Kí ni wọ́n sọ?
Ha! Ìṣe náà mà ní kí n lọ kó gbogbo ẹrù mi pátápátá wá sílé àwọn, pé ọ̀dọ̀ àwọn ni mo máa máa gbé kí n tó padà lọ sí Amẹ́ríkà. In fact, àwọn máa mú mi lọ ṣe shopping fún mi. She was too happy.
That means pé wọ́n love ẹ nìyẹn o. Wọn ò tí ì fẹ́ tán ní ọlọ́ni kò tí máa kó ẹrù bọ̀.
Nǹkan tó ń yà mí lẹ́nu nìyẹn.
I'm so happy for you. But ṣé o jẹ́ kí Jíbọ́lá mọ̀ ṣá?
Mo fẹ́ fi ṣe surprise fún ni. Mọ́mì ẹ̀ náà dẹ́ gbà bẹ́ẹ̀. In fact, nǹkan tó kan àwọn tí wọn ò ní kí n ṣáà máa kú bọ̀ nílé. Wọ́n kàn ń yọ̀, wọ́n kàn ń dunnú nínú wọn ti dùn jù.
Surprise? Well, thank God. My baby.
Ẹ̀yin àtọmọ yín ṣá.
Ah, àwa ni à ń enjoy ara wa. My baby, how are you?
Jíbọ́lá. Gba ọjà tó ń bá mi gbé travel lọ ni.
Oh, chairman, mi ò mọ̀ pé nǹkan tẹ́ pè mí fún lélẹ́yìí.
Kí ló dé? Ṣé ó yà ẹ́ lẹ́nu ni?
But sir, mo ti sọ fún yín pé mo ò ṣiṣẹ́ ẹ̀ mọ́.
Ó sọ fún mi. Ṣé mo ní mo ti gbọ́ ni? Ó sọ, mi ò dẹ̀ gbà. Torí reason tó fi sọ pé ò bá mi ṣiṣẹ́ mọ́ yé mi. Ṣé mi ń sanwó fún ẹ ni? Anyway, sórí, o máa bá mi ṣiṣẹ́ mọ́ o, ò ní bá mi ṣiṣẹ́ mọ́ o. Tó bá lọ sí trip tó bá dé, màá ṣe wá decide bóyá máa free ẹ or not. O ti gbọ́?
Alright, sir. Alright, sir, no problem. But chairman, ọjà yìí kéré sí nǹkan tí mo máa ń bá yín gbé lọ.
Ó kéré lóòótọ́, àmọ́ ṣe bó ṣe kéré yẹn, ẹrù ńlá ni mo fẹ́ fi gbà níbi tó ń gbé lọ náà. Ṣé o ti gbọ́? Tó bá dọ̀hùn, kan tí mò ń sọ ayé ẹ.
Alright, no problem, sir. Ṣé alẹ́ yìí ni mo ń lọ?
No, àárọ̀ la ló ń lọ. First flight lọ́la ló ń bá lọ. So Báyọ̀ máa gbé ẹ lọ sí airport pẹ̀lú necessary documents tó bá máa lò dání. Ṣé o ti gbọ́? Ẹ̀mí ò fẹ́ kẹ́ ẹ tún padà wá bí lọ́la láti wá gbé ọjà mo ṣe gbé fún ẹ. Torí èmi gan lọ, mo ń jí lọ sí Àbújá láàárọ̀ la.
Kò sí problem, sir. Your wish is my command.
Good luck, ṣé o ti gbọ́? Ó ṣe jẹ́jẹ́ o.
Alright, sir.
Ọlọ́run aṣọ ẹ lọ.
Àmín.
Bàbá, ṣe rí pọ́rọ̀ tí mo sọ jáná kò ní fẹ́ bá yín ṣiṣẹ́ mọ́.
Báyọ̀, ó ti ṣe léyìí.
Bẹ́ẹ̀ni.
Ti ṣe.
Ẹ ṣọ́ lọ wàhálà tẹ́ bá ló máa ṣe.
Ó ti ṣe.
Kágbà fọlú o. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ká má kọ̀ fàyàn mọ́. Kẹ́mi lọ́lá lọ́lá. Ibi orí ń gbé ní rẹ̀. Kọ́rọ̀ ó gbẹ̀yìn. Ó gbà tiraka. Kí n pẹ́ pẹ́ ká padà síbú o. Kí n gbọ́.
Yes, come in.
Èmi bẹ̀bẹ̀ kó má kàn wá. Kí n sàn kí n yè. Orí aláyọ̀ orí mi yàn rẹ̀.
Ẹ káàsán.
Ọlọ́pàá.
Ẹ káàsán.
Ẹ káàsán. Kí ló ṣẹlẹ̀ láti bọ̀?
Láti Àjùlọ police station láti wá.
Ẹ kí ni mo lè ṣe fún yín?
A gbọ́ pé ẹ̀ ń deal pẹ̀lú egbòogi olóró èyí tí wọ́n ń pè ní cocaine tí ó sì lòdì sí òfin ìlú wa. Torí ẹ̀ la ṣe wá.
Èmi.
Search warrant wa dẹ̀ lélẹ̀ láti wá search ilé yín.
Search ilé mi.
Kí ló ṣẹlẹ̀?
Babe, àwọn ọlọ́pàá wọ́n ní pé àwọn fẹ́ wá search nílé, àwọn fẹ́ wá search nílé.
Pé mo ń ṣe drug.
Ọlọ́pàá ẹ gbọ́.
Bó ṣe jẹ́ náà lọ ṣe sọ fún yín yẹn. Ah, boys, move in, go and search everywhere.
Ṣé mo lè tẹ̀lé wọn?
No wahala, madam.
Mo sọ fún wọn pé kò possible. Ọ̀gá ọlọ́pàá, kò sí egbògi olóró nínú ilé. Mo sọ fún yín. Ẹ take it easy pẹ̀lú àwọn kìnìún yẹn.
Èmi náà kì í ṣe bàṣíjẹ́.
Kò sí anything bẹ́ẹ̀ yẹn. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Madam, níbi ní ibà ìjà sí.
Bathroom.
So,
Ah, boys. Alpha.
I search everywhere. I rí nǹkan kan sọ.
Ẹ ń gbọ́. Sir, ẹ má bínú sí wa. A act lórí information tá gbọ́ ni. Ní ìwọ̀n ìgbà tá a dẹ̀ ti search gbogbo inú ilé yín tí a rí any evidence, a tender apology wa.
No, no problem, ọ̀gá ọlọ́pàá. No problem. Ẹ ṣé gan, iṣẹ́ yín lẹ̀ ń ṣe.
Ẹ má bínú. All right, boys, let's go. Go down.
Ká gbà f'Olúwa, ká má kọ̀ fàyàn mọ́.
Baby, báwo ló ṣe ṣe?
Ibi orí ń gbé ní rè, ó gbà tìrà kádàrá
Kí ni?
Nǹkan tí mo gbé wọlé lálẹ́ àná, báwo ló ṣe ṣe tí wọ́n fi rí?
lè á padà síbú o. Èmi bẹ̀bẹ̀ kó má kọ̀ wá.
Wọn ò lè rí.
Wọ́n lè rí.
Orí aláyọ̀ ọmọ yàn rè.
Kí ló mean?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Eh, I can't believe this. Baby, thank you so much. O ṣé gan, mo really appreciate it. Tí o bá kí ń ṣe wọ̀, bí Olúwa bá máa ṣe lọ sẹ́wọ̀n nìyẹn.
Ọlọ́run ò ní jẹ́ ká ṣẹ̀wọ̀n.
Àmín o, àmín o. But baby, ṣé o rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí set up ni? Nítorí pé ọlọ́pàá ò wá sínú ilé mi rí.
But of course, set up ni now.
Báwo ló ṣe mọ̀ pé set up ni?
Ó fẹ́ mọ̀ bí mo ṣe mọ̀.
Yeah.
Ìyá kọ́ mi.
Ẹ káàsán sá o. Ṣeun.
Wọnúọlá.
Àbí ìwọ ni Smith?
Bẹ́ẹ̀ni, ẹyẹ méjì oúnjẹ àṣà ẹ̀mí ni. Jókòó. Àwọn bínú ni jókòó náà.
I'm okay. Ìwọ ni ọ̀gá ọkọ mi.
Point of correction. Èmi ni ọkọ ẹ̀, bàbá ọmọ ẹ̀, ọ̀gá àlè ẹ̀.
No way. Ìwọ bá jẹ́ ọkọ tèmi, wàá di cocaine sínú ẹrù fún mi lọ sí Amẹ́ríkà. Tán bá ti arrest mi ńkọ́, tí mo wà lọ́gbà ẹ̀wọ̀n, wàá máa pè mí níyàwó, àbí?
Wọnúọlá, Má bínú náà. Sórí nínú gbogbo business tí wọ́n bá ń ṣe láyé, èèyàn láti máa take risk ni. Mo take risk ni. Ọlọ́dẹ ṣàmì sí, thank God wọ́n mú ẹ náà. Yes, wọ́n mú ẹ. Anyway, ṣé nítorí ẹ̀ ló ṣe wá gbóyún mi sálọ?
Oh, kò tó torí.
Ọ̀dà, má bínú, my dear.
Don't dare me. Èmi ò kí ń ṣe díẹ̀ ẹ o. Jíbọ́lá lọkọ mi.
Àjíbọ́lá lọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Anyway, èmi náà mọ̀. Kò ṣe first time tí màá mọ̀ rí. Lọ́jọ́ tí mo gbé lọ sí airport tó fi yálé, mo rí wà tiẹ̀. Mi kàn pé ẹni. Anyway, ọmọ mi ńkọ́?
Kí ló sọ?
You had me, ọmọ mi ńkọ́?
Ọmọ. Oyún ló fún mi o. Ó dẹ̀ mọ̀ bóyá mo fi bímọ.
Of course ó bí. Torí èmi gan gbọ́ pé ó bímọ.
Wo wo wo, nǹkan tèmi bá síbi báyìí kọ́ nìyẹn. Fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Ó lóun ò ṣiṣẹ́ cocaine mọ́. Àbọ̀ràn wà ń bẹ̀ ní òde jókòó bá mi fi lọ́rùn sílẹ̀.
Wọnúọlá, Jíbọ́lá lòun ò ṣiṣẹ́ cocaine mọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o.
Lẹ́yìn ìgbà tó ti make over ₦100 million lára mi, tó tún dá ṣe business lẹ́yìn tí mi ò sọ̀rọ̀, àbí ṣé Báyọ̀ ọ̀rẹ́ ẹ̀ parọ́ mọ́ ni? Kò wá ṣe mọ́. Dandan ṣé bọ́ ṣe máa ń quit business nìyẹn ni? Tell me now.
Ah, like they say, there is always a time to stop. Bẹ́ẹ̀ ni. Meanwhile, Ṣeun Òkèdára, ó mọ̀ ń pé mo mọ̀ ẹ́ dáadáa. Ṣé wọ́n kí mo mọ̀ ẹ́ dáadáa? Mo ń bẹ̀, mo ń bẹ̀ ní orúkọ Ọlọ́run tó jọ dá èmi àti ẹ̀. Fi Jíbọ́lá lọ́rùn sílẹ̀. I'm begging you, please leave my husband alone.
Kì í fi Jíbọ́lá lẹ̀, àbí? Ẹ mo ti filẹ̀. Mo ti filẹ̀.
Thank you. Mo ṣe.
Ah ah. Ah ah. Kí ni mo bí ẹ, kí ló sọ? Ẹ gbà mí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò jọra wọn. Ṣé wà á ti Smith mọ́ra yín rí ni?
Bẹ́ẹ̀ni, just like bí mo ṣe pàdé ẹ̀ náà ni mo ṣe pàdé Smith l'Amẹ́ríkà. Mo dẹ̀ máa wá wò ó ní Nàìjíríà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. The first time tí mo kọ́kọ́ wá kí Smith ní Nàìjíríà tí mo ń padà lọ, ó di cocaine sínú ẹrù mi. Ọlọ́run ló yọ mí tí wọ́n arrest mi.
So, ìwọ àti Smith ti fẹ́ra yín o?
Èmi àti Smith ti fẹ́ra wa rí.
Oh my God. Hey. Wọnú. Èwo wà ní ọ̀rọ̀ oyún tó wá tó ń béèrè lọ́wọ́ ẹ̀? Kí ni toyún, kí ni tọmọ? I don't understand.
Well, Jíbọ́lá, ibi tọ́rọ̀ dé yìí, mo ò lè parọ́ fún ẹ mọ́. Torí ẹ̀ gan ló jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láti ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ń sọ fún ẹ. Mo lóyún, mo dẹ̀ bímọ fún Smith.
Eh?
But mo ti lóyún tán kí n tó realize pé Smith wà into drugs. Àtìgbà yẹn mo dẹ̀ ti pinnu pé as soon as tí n bá ti bí ọmọ mi, kò sí nǹkan kan tó máa tún da èmi àti Smith pọ̀ mọ́.
Olóyún. Ó dẹ̀ bímọ. Oh. Okay. Ọmọ náà wà ń kọ́ sí.
Ó wà. Come in, please. Hey. Jibola.
Hi, babe.
Hi, darling.
How are you?
Fine.
Sure, okay.
Well, okay, jókòó. Auntie.
Yes.
Jíbọ́lá wà ń bí o.
Jíbọ́lá.
Àǹtí, ẹ kálẹ́ ma, ẹ rà ma, àdúpẹ́ ma.
Báwo ni? Kalẹ̀. Báwo lẹ́bí thing? Okay.
Wọ́n ní pé travel.
Ah, bẹ́ẹ̀ ni.
Báwo ni trip mi?
Ah, we thank God. Kí ni kí n ṣe lálejò?
Mi ti ẹ̀ gbọ́dọ̀ wá sírú bíbá yìí kí n má jẹ kí n má mu, but ẹ fún mi lómi tútù.
Ọlọ́run yẹ. Yeah, so mi ṣe come.
Yeah, follow mommy.
Come and say something. Come.
Ọmọ ta ni ẹ?
Ọmọ àǹtí ni.
Kí lorúkọ ẹ?
Olúwatúnmiṣe.
Wow, that's nice. She's pretty.
Thank you.
You're welcome.
Excuse me, I'm bouncing.
All right.
Auntie. Auntie.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rù ń bà mí.
Kí ló tẹ́ ò ṣe ń báyìí?
Torí ọ̀rọ̀ Túnmiṣe.
Kí ló ṣe tún mi ṣe?
Ẹ mọ̀ pé mi ti sọ fún Jíbọ́lá.
Ṣé ìwọ fẹ́ sọ fún mi?
Rárá.
Tí ó bá ti lè gbọ́ lẹ́nu tiẹ̀, kò lè gbọ́ lẹ́nu tèmi náà. Ṣùgbọ́n má jẹ́ kí ẹrù báyìí, nǹkan tí ó dún bá ti dé kò sì gbọ́dọ̀ ríta mọ́ o. Ṣùgbọ́n
Ó ń béèrè lọ́wọ́ mi sí pé ọmọ ta ni Túnmiṣe.
ẹ̀hìn kí ni wọ́n wá sọ fún?
Sọ pé ọmọ yìí ni.
Ẹ̀hẹ́n, ó ti tán. Lọ́bàjọ́, mo gbọ́dọ̀ sáré fún kọ́kọ́.
Hey, ó ga ọ́. So, ìwọ wọnú o ti bímọ. O ti bímọ orí ò dẹ̀ sọ fún mi. Oh my God.
Jíbọ́lá, I was waiting for the right.
Will you keep quiet? So, ọmọ tó wà lọ́dọ̀ cousin ẹ, ìwọ ló ní. Wọ́n ń parọ́ fún mi pé ọmọ àti Bímbọ́ ni.
Mo fẹ́ sọ fún
Hey! Ìwọ ti gbàgbé ni. O ti gbàgbé pé tí wọ́n bá lọ fún ogún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ló títọ́ máa bá. Wọnú. Ṣé orí oyún tó wà nínú ẹ̀? Mi ò ní interest mọ́ nínú ẹ̀. Oyọ́ o, oyọ́ o, kò sí tó kàn mí bẹ́ẹ̀. No. And now, lọ sínú ilé yẹn, gbogbo nǹkan tó bá jẹ́ ẹrù ẹ àti èyí tí mo rà fún ẹ, pack everything and leave this house. Just leave. Go. I don't want you again. Mi ò fún ẹ mọ́ ní life mi. Go, just go. Go, wọnú. I don't want you in my life again, wọnú.
Jíbọ́lá, gbà
Kí ni?
ìwé ilé dádì yín kejì tẹ́ wá.
Ah, document ìwé lé dájú mi. Báwo ló ṣe rí?
Trust me.
Ah, ah, ètò máa ní. Wọnú, wọnú.
Hey. Ẹ wọnú, mò ń gbọ́ ẹ.
Mọ́mí, Wọnúọlá Alex tí mò ń jẹ́ yẹn, Alex gangan kọ́ lórúkọ bàbá mi. Orúkọ tí mọ́mí mi fi ṣe ìwé ìgbélùú wọn ní Amẹ́ríkà òun ni Alex. Wọlé Badmus gangan lórúkọ dádì mi.
Wọlé Badmus. Wọlé Badmus wo?
Wọlé Badmus kan náà tẹ́ mọ́ ni mà. Ọjọ́ tèmi àti Jíbọ́lá jà lórí ọ̀rọ̀ cocaine tí mo wá fẹjọ́ sùn yín, tá à ń parí ìjà ni mo realize pé ìtàn tí mọ́mí mi sọ fún mi kan tó kú, ìtàn dádì Jíbọ́lá ni. Gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún mi, wọ́n fi yé mi pé dádì mi Wọlé Badmus àti Mr. Jide Williams pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. In fact, ọjọ́ kan náà ni àwọn méjèèjì jọ ní accident tí wọ́n kú. Ìgbà tí mọ́mì wálé fún burial tó ń padà lọ ni wọ́n kó àwọn documents lọ pẹ̀lú ìwé yìí. In fact, wọ́n láwọn ò meet ẹ̀yin gan nígbà náà nítorí pé wọ́n láti rush padà. Ikú dádì òun ló fa blood pressure fún mọ́mì mi tó lead sí heart attack tí wọ́n fi kú. But kí wọ́n tó kú ni wọ́n ti hand over gbogbo àwọn documents ẹ̀ fún mi pé bóyá Ọlọ́run lè jẹ́ kí n resort ní future ma.
Ẹ ṣé pé ọmọ Wọlé Badmus ni ẹ́?
Bẹ́ẹ̀ ni ma.
Ọlọ́run máa kú iṣẹ́ o. Oníṣẹ́ àrà máa lọ́lọ́run. Àṣé lóòótọ́ ni pé tó bá kù díẹ̀ kọ́mọ lóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́. Ah! Ó ṣé Ọlọ́run. Wọnú, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àṣé ìwọ ló ṣe máa pàpà wá tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó ṣé, mo dúpẹ́ ọkọ mi. Kí ló fẹ́ kún? Kò sẹ́kún lọ́rọ̀ ẹ o. Ayọ̀ ní tiẹ̀ máa máa jẹ́ títí láéláé. Ó ṣé, ó ṣé, mo dúpẹ́. Ẹ wo Jíbọ́lá ọkọ mi, ṣé wọn náà wá rí báyìí? Ṣé ó rí báyìí? Wá gbọ́ o. Ṣé ó rí Smith tí wọnú bímọ fún? Ìwọ àti ẹ̀ ẹ̀ tán o. Kò ń ṣe bàbá kan náà ló bí yín. Ẹ kò jọ ṣiṣẹ́ fúnra yín ni. Má wàá torí ọ̀rọ̀ Smith kó wá ní kí yẹn wá fàjà láàrin ẹ̀yin méjèèjì àbí kó yà yín. Ọlọ́run gan á bínú sí i. Ṣó ti gbọ́? Tí ọmọdé bímọ kò ń ṣàrùn o. Bẹ́ẹ̀ ni ọkọ mi, kò sí ẹni tí kò lè ṣẹlẹ̀ sí. Ṣé bóun bímọ fún Smith ni? Lágbára Ọlọ́run á bí tiẹ̀ náà fún ẹ. Ṣé wọ́n lérò pé bí gbogbo ìrìn àjò yìí ṣe máa rí rèé? Mo fi Ọlọ́run ọba bẹ̀, jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kó tán, kó gbàgbé ẹ̀. Ṣòye kẹ́yìn méjèèjì padà kí máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, kí ìfẹ́ tó wà láàrin kó padà sáàrin yẹn. Yáyáyá, ìyàwó ẹ̀ múra, dìde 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 dìde.
Onílé ọlọ́nà máa tọrọ jẹ, kọ́mọ ẹlẹ́ran máa jẹ gungun. Kaláṣọ máa wá kìsà o, ìgbẹ̀yìn ọ̀rọ̀ mi ò kí lọ́lá kí lọ́la.
Dìmú ìyàwó ẹ̀.
Ká gbà f'Olúwa. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ká má kọ̀ fàyàn mọ́. Kẹ́mi lọ́lá lọ́la. Ibi orí ń gbé ní rẹ̀. Kọ́rọ̀ ó gbẹ̀yìn. Ó gbà tiraka. Kí n pẹ́ pẹ́ pẹ́.
Má kọ̀ fàyàn mọ́. Ibi orí ń gbé ní rè ó gbà tiraka.
Bye. Orin pọ̀ díẹ̀ now.
Yeah.
Yeah, so then I thought you should use this.
Wow. This is nice.
Nice.
Wow. Thank you.
You're welcome.
I will never love you less.
Ah, Anna Isabel.
Trust me.
I believe you. Drive safe.
Sure.
Hi.
Bye.
Bye.
Orí aláyọ̀ mọ́ rẹ̀ kágbà fọlú o, ká má kọ̀ fàyàn mọ́. Ibi orí ń gbé ní rè ó gbà tiraka. Kádàrá lèmi bá a padà síbú o, èmi bẹ̀bẹ̀ kó má kàn wá. Orí aláyọ̀ mọ́yàn rè. Ọ̀nà ayé ó já sí kòtò já sí kékeré. Ayé ti rí. Ènìyàn bá ti mú rìn yẹn pọ̀ rẹ́gí ṣe rẹ́gí. Ènìyàn bá ti rìn bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi yẹn ò fa tirẹ̀ ò kò sáré tètè. Kò yá sáré fatí. Àsìkò àsìkò kò dúró. Ọ̀nà ayé ó já sí kòtò já sí kékeré. Ọ̀nà ayé jìn. Ènìyàn bá ti mú rìn yẹn pọ̀ rẹ́gí ṣe rẹ́gí. Ó tún ní gẹ́gẹ́lẹ́. Ọ̀rẹ́ mi yẹn ò fa tirẹ̀ ò kò sáré tètè. Àfi ká sáré. Àsìkò àsìkò kò dúró. Bàbá rẹ̀ lè lọ́wọ́lọ́wọ́ kí ìyá ẹlẹ́ṣin lè kan. Ọ̀rẹ́ tó bá gbójú lé wọn wà tẹ́ tán. Ọmọ tó pawó níyà ẹ̀ máa yìn. Ọ̀nà ayé ó já sí kòtò já sí kékeré. Kò ní ká ṣiṣẹ́ búburú. Ènìyàn bá ti mú rìn yẹn pọ̀ rẹ́gí ṣe rẹ́gí. Because what will be will be. Ọ̀rẹ́ mi yẹn ò fa tirẹ̀ ò kò sáré tètè. Do your best and leave àsìkò àsìkò kò dúró. Bí o ti dúró tó. Sábàbí lọ̀rọ̀ àṣẹ̀dá ohun tí ó ṣe ni ó ṣe. Ọ̀nà tó ń gbà ṣiṣẹ́ lẹ́dàá ò mọ̀ o. Ìgbà mi dọ̀wọ́ rẹ̀ ò ṣe rere fún mi. Ó ṣe rere fún mi. Ọ̀nà ayé ó já sí kòtò já sí kékeré. Ilé ayé. Ènìyàn bá ti mú rìn yẹn pọ̀ rẹ́gí ṣe rẹ́gí. Tètè ṣe rẹ́gí. Ọ̀rẹ́ mi yẹn ò fa tirẹ̀ ò kò sáré tètè. Ọlọ́run wá ràn ní lọ́wọ́ o. Àsìkò àsìkò kò dúró. Time is going. Bàbá rẹ̀ lè lọ́wọ́lọ́wọ́ kí ìyá ẹlẹ́ṣin lè kan. Ọ̀rẹ́ tó bá gbójú lé wọn wà tẹ́ tán. Ọmọ tó pawó níyà ẹ̀ máa yìn. Ọ̀nà ayé ó já sí kòtò já sí kékeré. Ọmọ tó pawó níyà máa yìn. Ènìyàn bá ti mú rìn yẹn pọ̀ rẹ́gí ṣe rẹ́gí. Kátẹ́ pamọ́ṣẹ́ ló dára. Ọ̀rẹ́ mi yẹn ò fa